Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní Olóògbé Jeremiah Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun ti Olóyè Ayọ̀ Adébánjọ, wọ́n mà ti sọ̀rọ̀ lórí ìjọba Ààrẹ Bọ́lá Tinubu àti bí Tinubu bó ṣe ń kó ipò ńláńlá fún àwọn ọmọ Yorùbá, tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re sì jẹ́ kó di mímọ̀ pé gẹ́gẹ́ bí ọmọlúwàbí Yorùbá táwọn jẹ́, àwọn tako ìgbésẹ̀ náà, àti pé bí Tinubu bó ṣe ń kó ipò fún àwọn Yorùbá ẹ̀yẹ, ó tako ìwà ọmọlúwàbí tí Awólọ́wọ̀ kọ́ àwọn lẹ́kọ̀ọ́, àti pé gbogbo nǹkan ni làwọn fi fa ojú ro, ìyẹn pé gbogbo nǹkan làwọn fi kóró ojú làwọn fi tako ìgbésẹ̀ Tinubu náà. Ẹ rántí pé àwọn kan pàápàá látàpá ilẹ̀ Haúsá wọ́n ti ń fẹ̀sùn kan Tinubu pé àwọn ọmọ Yorùbá ló ń kó sípò ńláńlá, pàápàá ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, ọ̀gá àgbà sójà, ọ̀gá àgbà kọ́sítọ́ọ̀mù, ọ̀gá àgbà ọ̀tẹlẹ̀múyẹ́, adájọ́ àgbà Nàìjíríà, tí gbogbo wọn jẹ́ ọmọ Yorùbá. Èyí tí àwọn ọmọ Yorùbá ń fáwọn Haúsá lésì pé ńgbà tí ọmọ tiwọn náà, ìyún ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó ń ṣe ipò ààrẹ, bóun náà bó ṣe ń kó àwọn ẹ̀yẹ síbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ṣá o, nínú àtẹ̀jáde tá fi ránṣẹ́ èyí tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun tí Olóyè Ayọ̀ Adébánjọ wọ́n kọ̀rọ̀ ojú sí gbogbo ìwà tí Tinubu ń wù yìí. Wọ́n ní ojúlówó ọmọ Yorùbá kì í hurú ìwà bẹ́ẹ̀. Wọ́n ní báwọn bá wá dákẹ́ pẹ̀lú báwọn ṣe gbógun ti Buhari ńgbà tó yan àwọn ẹ̀yẹ tó yàn wọ́n sí ipò, wọ́n ní tí àwọn ò dákẹ́ lásìkò Buhari táwọn gbógun ti Buhari, báwọn bá wá dákẹ́ lásìkò yìí nítorí pé ọmọ Yorùbá ń Tinubu sì ń kó ẹ̀yà Yorùbá sí ipò, wọ́n ní alábòsí ńlá ni àwọn yóò jẹ́. Nínú àtẹ̀jáde tí Ayọ̀ Adébánjọ tó jẹ́ olórí ẹgbẹ́ náà àti agbẹnusọ ẹgbẹ́ náà Justice Fálóyè tá fi síta, ìní wọ́n ti jẹ́ kó di mọ̀ pé láyé Buhari, gbogbo ohun tó ń pè nílẹ̀ Haúsá, ẹ̀yìn North Central, North East àti North West ló ń fún nípò. Ṣùgbọ́n tó ní ti Tinubu, òun ò ṣe bẹ́ẹ̀ fún àwọn apá gúúsù yun Southern Nigeria tó ti wà. Ó nínú igun mẹ́ta tó wà ní apá gúúsù Nàìjíríà, ìyún ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Ìjọ, ó ní ilẹ̀ Yorùbá nìkan ní Tinubu iná ń kó ipò fún. Wọn ní Buhari kò ṣe tó burú tó báyìí. Wọ́n ní báwọn wá fi ọ̀pọ̀lọpọ̀ ọdún táwọn fi gbógun ti àwọn Fúlàní pé wọ́n ń jẹ gàba lórí Nàìjíríà àti pé àwọn èèyàn wọn nìkan náà ń kó sípò. Wọ́n ní kí ló wá dé táwọn yóò wá dákẹ́ ńgbà tí Tinubu náà ṣerú nǹkan bẹ́ẹ̀? Wọ́n lọ́mọ Yorùbá tó bá dákẹ́ irú ẹ̀ tàbí bú àwọn, alábòsí àti ẹni tí kì í ṣe ọmọlúwàbí ni. Wọ́n wá jẹ́ kó dìímọ̀ pé àwọn tí mọ Tinubu ti pẹ́. Wọ́n ní ṣe báwọn làwọn sọ ọ́ di gómìnà lọ́dún 1999. Wọ́n nígbà táwọn rí bó ṣe ṣe ìjọba lẹ́kọ̀ọ́ tí kò mú iná dóko ni ló jẹ́ káwọn takò láti má ṣàtìlẹ́yìn fún lọ́dún tó kọjá, nítorí pé àwọn mọ̀ pé ìjọba ẹ̀ kò lè so èso rere. Èyí náà sì ló jẹ́ káwọn ṣàtìlẹ́yìn fún olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, èèyàn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Ní báyìí, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti tako bí Tinubu ṣe ń yan àwọn ọmọ Yorùbá sípò ńláńlá nù ìjọba ẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni káláwólọ́wọ̀ wà láyé ni yóò gbógun ti Tinubu, nítorí pé wọ́n ní bàbá náà ṣépè, ó fẹ́ ṣépè fún àwọn ọmọ Yorùbá tó ń sọ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọmọ Yorùbá nìkan ló wà fún. Wọn ní ṣe l'Awólọ́wọ̀ nígbà ayé ẹ̀ ló ní ọmọ Yorùbá tó bá sọ pé Afẹ́nifẹ́re ti Yorùbá nìkan ni, òun yóò ṣépè ńlá fún ẹni bẹ́ẹ̀, nítorí pé gbogbo ọmọ Nàìjíríà ló láǹfààní láti wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re.